Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọ̀tẹ́dọ́lá, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá donate. Gbogbo àwọn tó lówó Nàìjíríà ni wọ́n donate owó fún gọ́ọ̀mẹ̀ntì. Oní 1 billion, oní 1 billion, oní 500 million, wọ́n ṣe dá fún wọn nìyẹn. Ntọ́ bá mú wa tá a lè consult àwọn tó lówó lọ́wọ́, ẹ jẹ́ á consult àwọn tó lágbára náà. Àwọn ajínigbé yóò lórí méjì. Kì í ṣe pé àwọn náà lẹ́mìí, kì í ṣe pé wọn ò value ẹ̀mí wọn, kì í ṣe pé wọn ò du ẹ̀mí wọn. Wọ́n lójoojú pátán mọ́ lọ. Tá a bá ṣe ní ojú fún ojú, tá a bá ṣe ní ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ẹ rí i pé wọ́n ó kúrò nínú igbó wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti offer láti ràn wá lọ́wọ́. Ìyàwó la kọ́ sí. Agídí ni gómìnà ń ṣe. I am the governor of the state, I am the chief security officer of the state. Ìyẹn kọ́ la fẹ́ jẹ o. Ọmọ tí ò sí nínú àwọn ọmọ tí wọ́n jí kò yìí, ọmọ yín ọ̀dẹ̀ lé sí ń bẹ̀ tọrọ, ọmọ yín ò ní sí Nàìjíríà o. Àwa la wà ń bẹ̀ o, ọmọ tiwa ló wà ń bẹ̀ o. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Nílẹ̀ káàárọ̀ òjíire o, ìjàmbá tó ṣe wá ń bẹ̀, tí ń ṣe wá ń bẹ̀ lọ́wọ́, kò mọ níwọ̀nba o. Ìpínlẹ̀ Èkìtì wọ́n ti pọ̀ bá o. Ìpínlẹ̀ Oǹdó ni wọ́n ti jí ọba gbé láàfin o. Ìpínlẹ̀ Oǹdó náà ni wọ́n ti pa ọba síwájú ààfin o. Ìpínlẹ̀ Kwara wọ́n ti jí ọba gbé o, náà ti kó àwọn èèyàn bíi yẹn, náà ti ransack odidi ìlú o, náà ti sọ odidi ìlú dáwóró o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wọ park o, náà ti pa àwọn gáàdì mẹ́rin o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti kọ lẹ́tà páwọn ń bọ̀ láwọn ìlú kan o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti já àwọn ọmọdé gbé yìí o, náà ti já àwọn akẹ́kọ̀ọ́ gbé yìí o, náà ti já olùkọ́ gbé yìí o, náà ti dúró kan lọ́rùn nù wọn yìí o. Kòrún ní kòrún ní ó ti ń dò yìí ká ní báyìí o. Ọlọ́run ṣàánú wa o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, ẹ jẹ́ kó jẹ́ kankan sà, ẹjọ́ jẹ́ kankan pápápá. Gómìnà Ṣèyí Mákindé, èmi ò sọ pé kẹ́ ẹ má du ààrẹ o, ṣùgbọ́n ṣé ẹ ra ààrẹ jẹ? Ṣé dandan ni kẹ́ ẹ du ààrẹ? Gómìnà tẹ́ ẹ jẹ, ṣé ẹ mọ̀ pé ẹ jẹ? Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ jẹ, ṣé ẹ mọ̀ pé ẹ jẹ lẹ́ẹ̀mejì? Ṣé ẹ mọ̀ pé yóò dìbò fún yín lẹ́ẹ̀mejì? Ẹ ṣe sọ first term, second term. Kí ló dé tẹ́ ẹ wá jára sinmi, tẹ́ ẹ ṣe bíi Káyọ̀dé Fáṣọlá, àbí kí lórúkọ ẹ̀ jáde, Rájí Fáṣọlá? Olóṣèlú tó lọ́pọlọ bíi Rájí Fáṣọlá ò wọ́pọ̀. Ó ṣe gómìnà ọdún 8, ó ṣe mínísítà, ó padà sékòó, ó wọ́jọ́ ọ̀rọ̀ síbẹ̀, kò bá yẹn dùn kankan mọ́. Wọ́n fi ń jọba ẹ̀ tó ń gbọ́ àwòrán sẹ́gbẹ́ gbákejì Olódùmarè ni. So Bọ́lá Tinubu lè fẹ́ du gómìnà mọ́ lọ́wọ́, àbí ẹ̀ tún fẹ́ ká tún pín ìbò lẹ̀ Yorùbá? Àwọn ẹ̀yà míì dìde against wa, so ẹ̀ tún fẹ́ ká tún pín ìbò lẹ̀ Yorùbá? Gbóò làwọn èèyàn ṣe ń ronú gan. Ṣèyí Mákindé tá à ń pìtì ńgbà náà nu, táwọn pọ̀ náà tún ní nítẹ́lọ́rùn. Kò sẹ́ńtì nǹkan rí òwú lóòótọ́, ọ̀dà kẹ́dà ọmọ nítẹ́lọ́rùn. Ẹ sábà wà wá wọn tí wọ́n jí gbé yìí o, ẹ bá wa gbà wọ́n padà o. Kádẹ̀ mọ́ sọ ká mọ́ send condolences kankan rọ̀kan sáwọn family ẹni tí wọ́n dú lọ́rùn yìí. Ká gbégbèsè ńlá, ká celebrate kú ẹni yẹn bíi hero, kó kọrí ọmọ parẹ́. Ẹnu iṣẹ́ ìjọba ló kú sí yìí o. Oko àtijẹ́ ńlọ́lọ́. Lapses government ní insecurity, because ojúṣe yín ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn tó wà nílùú. Ojúṣe yín ni, ẹ ti kùnà lójúṣe yín. So ìjọba Ṣèyí Mákindé, ẹ dákun o.
Máàlù tí wọ́n pa yìí, káwá nǹkan kan sọ́kọ ẹ̀. Ẹ má bínú láì pé àwa mi ò tó yín láti kọ́ ní nǹkan o. Káwá nǹkan kan sọ́kọ ẹ̀, ìyá àtàwọn ọmọ tó fi ilẹ̀, ìyàwó àtàwọn ọmọ tó fi ilẹ̀, àtẹbí tó fi ilẹ̀, ká rí i dájú pé ìyà ò jẹ wọ́n o. Gbogbo ọmọ tó bí tán bá wà níléèwé, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Lapses gọ́ọ̀mẹ̀ntì yín ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́ni ẹlẹ́ni, kì í ṣèjọba ìpínlẹ̀ nìkan àtijọba àpapọ̀, because as far as I'm concerned, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè mú yín kẹ́ ẹ fi mọ̀ páwọn ajínigbé, àwọn adàlúrú yìí ń bọ̀ ńlẹ̀ lè lo. Orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní iye ibi tí go everywhere tí ẹ̀ ní kámẹ́rà wà, kò sí ní tó lè ṣe láyè tó lè escape. Bọ́ ọ bá bojú, ibì kan ló ti bò ó. Bọ́ ọ bá máa sí, ibì kan ló ti ṣí. Kámẹ́rà máa pick ẹni ṣá. Kó o bójú jù bẹ́ẹ̀ lọ, tán bá ti gbé sínú kọ̀ǹpútà wọn, yóò gbé jáde nísìnyí, yóò gborúkọ ẹ jáde, gbogbo details ẹ, àdírẹ́sì ilé ẹ yóò gbé jáde nísìnyí l'Amẹ́ríkà. The same thing as China, as Japan. Tó bá ṣẹ̀ l'Amẹ́ríkà àbí Japan àbí China, tó bá lè sáré pọ̀ ló máa sáré, ló fi sáré òpónà mẹ́ta kí wọ́n tó mú ẹ. Bí ti Nàìjíríà kọ́ o, ọmọ òru làásìkà. Àwọn akẹ́kọ̀ọ́, àwọn tíṣà tán jí gbé tán kó yìí nísìnyí, ọ̀sán gangan wọ́n kó wọn. Well, ẹ jẹ́ máa lọ, mi mọ̀ bóyá láwọn èèyàn tán ní gbólóhùn kan àbí méjì láti sọ sí o. Tẹ́ bá ní gbólóhùn kan àbí méjì láti sọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp báyìí: +234, +234 915 147 9599 àti +234 904 851 9362. Hello, sir. Yes, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ah, èmi gùn máa lè wo fídíò yẹn, bàbá.
Mi ò lè wo rárá rárá, mi ò lè wo pàápàá.
Ah, ẹ gbogbo àwọn nǹkan tó àánú ń ṣẹlẹ̀ lókè ọ̀yà ní kínní, ẹni ẹlẹ́ni Yorùbá.
Ó wá ń ṣẹlẹ̀ lẹ́kùnlé wa.
Ẹ̀hẹ́n. Tàbátẹ̀ ń sọ̀rọ̀, a ní àwọn olóṣèlú Nàìjíríà ló lórí olórí burúkú làwọn èèyàn yìí, olórí burúkú ìgbìdá lórí
Complete ẹranko, ẹranko.
Olórí burúkú ni wọ́n.
Ẹranko ni wọ́n, kò sẹ́ni tó fẹ́ràn wá láàrin wọn.
Ẹranko pátápátá ni gbogbo wọn. Ẹ̀yin náà máa wo Ṣèyí Mákindé yẹn. Ẹ́ ohun wọn náà jọbọ tún wà wúre só fẹ́ dọ́lọ́ ni.
Ẹ ó jẹ governor lẹ́ẹ̀mejì. Ìró ta ni lọ wá bí jókòó.
Ó ti ẹ̀yà mi lẹ́nu gbà mo gbọ́ pánú tún contest fún president.
Ẹ ó decline intention láti jẹ president. Ta ló ń bọ náà ti wò ó fún? Ta ló lálàá rẹ̀ fún pé yóò di president? President ìlú wo?
Ẹ́ ara ń tá a sọ nìyẹn báyìí nísìnyí, àwọn nǹkan tó yẹ kó mójútó.
Kò ní mójútó.
Àwọn nǹkan tó yẹ kó mójútó, kò mójútó kínní yẹn. Òun ní irú tó ṣẹlẹ̀ tán káwọn ẹni ẹlẹ́ni lọ báyìí nísìnyí. Ah, ó bá dé o. Ah, àwọn nǹkan tó ara ń tá a sọ nìyẹn, tá a sọ pé ṣé èmi máa Amẹ́ríkà làwa wà. Ó nira fún mi wípé mo tún lè padà wá sí Nàìjíríà pé màá máa gbénu Nàìjíríà. Ó nira díẹ̀. A lówó lọ́wọ́ ń bí bàbá, kò ń ṣe kówó wà. Nǹkan kan tá enjoy ìfọkànbalẹ̀. Èèyàn lè travel, mo lè travel láti ibi tí mo wà lọ sí New York, 3 hours drive ni. Lóru òru ni mo tẹ̀ máa ń fẹ́ràn láti travel. Tí táyà yín bá ní problem àbí mọ́tò ní problem, ẹ ti máa rọ́lọ́pọ̀ tí máa yí iná tó máa tún dúró sẹ́yìn yín, tẹ́jọ́ máa wo nǹkan tó bàjẹ́ lára mọ́tò, tó máa sọ pé ṣé ẹni ẹ tó lè wá tó mọ́tò, wọ́n á bá yín pẹ́ tó máa tó mọ́tò, wọ́n á wà pẹ̀lú yín, wọ́n á ṣe everything. Ó ní mo sọ fẹ́nìkan tó ń sọ pé kinní kan, ilé làbọ̀ sí mi oko lẹ́bàá, ilé làbọ̀ sí mi oko. Bàbá kan tí ẹ máa ń sọ, bàbá yẹn ti wà ní Amẹ́ríkà yìí is over 50 years. Ẹ̀ẹ̀mẹ́ta tó ti lọ lé tí wọ́n ti na tí ẹ bàjẹ́ ní Kòròdú ibi tó kọ́lé sí ló ti padà wá síbí, tó ti nílùú yẹn ò ṣeé gbé, tó ti ní Nàìjíríà ò ṣeé gbé, Ọlọ́run má jẹ́ kó ń dárùn ò lè gbé Nàìjíríà.
Ní lẹ́yìn kùlé Ṣèyí Mákindé ń bẹ̀ yẹn ni wọ́n ti kó àwọn èèyàn tí wọ́n tún ṣe fídíò ẹ̀ tí wọ́n tún dúnbú. Ẹ kí ni wọ́n pè ní chief security officer?
I don't know. Owó lásán làwọn ń pín.
Kí ni wọ́n pè? Ṣé bí wọ́n dẹ̀ sọ pé wọ́n allocate owó fún wọn, kí ni wọ́n fi ah?
Every year náà ń gbowó, every month náà ń gba security vote.
Every year ni wọ́n gbowó. Ẹ tábà máa sọ̀rọ̀, wọn máa ní wọ́n condemn ẹ̀, wọ́n condemn ẹ̀, wọ́n condemn ẹ̀. Ogun tó ń lọ lọ́wọ́ ní Iran yẹn ń sìn yìí, ibì kan wà tá a máa ń lọ ní navy base níbi tèmi wà, state tèmi wà yìí, ní Newport. Níbẹ̀ yẹn sì, wọn ò allow any commercial vehicle láti wọlé sínú base àwọn navy yẹn. Now, instruction dẹ̀ ni from White House. Kí báwọn làwọn ṣe ń ṣe tó jẹ́ pé àwọn wà proactive, tó jẹ́ pé kẹ́nìtì tó ṣẹlẹ̀, àwọn wọ́n lè prevent àwọn nǹkan yẹn? Kí ló dé tó jẹ́ pé wọ́n ti máa gbé àwọn èèyàn lọ́rùn sílẹ̀ kí ẹ tó ṣe àwọn máa sọ àwọn send condolence, send gbogbo ẹ̀? Ìwé tí wọ́n ní kí wọ́n dúró lọ́rùn báyìí ní ìsìn, kí lẹ fẹ́ àrọ́wà lẹ fẹ́ kọ bàbára alẹ́ ẹ̀ báyìí?
I don't know. Lẹ́nu jẹ́.
Kíní yẹn à ń sọ kíní yẹn burú gan o.
In fact.
Àwọn tó ń sọ gbogbo àtàwọn tí wọ́n ń jìjà àgbà pé àwọn ní kí náà ti ń pè wọ́n, Gani Adams, àwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kínní kan tó ń bá bàbá Sunday Igboho máa ta kàngbọ̀n kínní. Ṣé nǹkan tí wọ́n ń fẹ́ wá nílé báyìí nísìn? Níta ló ń ṣẹlẹ̀ ní Borno, òun ló ti ń ṣẹlẹ̀ lẹ́yìn ìkúlé wa, Ọ̀yọ́ State, ní Yorùbá speaking state. Ó mi pa àwọn people yẹn ti wọlé sí gbogbo area yẹn, aṣọ military náà dẹ̀ náà ń wọ̀.
Wọ́n ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́.
Wọ́n ti máa wà ń bẹ̀ tipẹ́, wọ́n ti máa wà ń bẹ̀ tipẹ́, kò sí pé ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ náà.
Ẹ̀rín òfò làwọn máa rí káàkiri, fàájì wèrè láàmú ṣe káàkiri, ọtí òfò láàmú mu káàkiri.
Àfi ká ṣe fàájì, kan ṣe party. Wọ́n ti sọ pé party nìkan ni party ní Yorùbá máa ń ṣe. Irú àwọn báwọn náà ṣe wá fẹ́ gba Òkè Ayọ̀lá, Òkè Ọ̀yà láti gbọ́ pé wọ́n ń kó àwọn ọmọ wẹ́wẹ́ lọ ní sùkúl.
Tá a tún fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Ní Ọ̀yọ́ State báyìí.
Tá a tún fi wọ́n ṣe yẹ̀yẹ́ táwọn àgbààgbà wọn máa ń pa ẹ̀. Sáwọn àgbààgbà tiwa náà máa ń pa ẹ̀ báyìí.
Irú security lapses wo ló máa ń wà ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n kó àwọn ọmọ lọ tí ò kì í ṣe òru òru gan kọ́ ni kí ní ẹlẹ́ẹ̀tọ́ wá ṣẹlẹ̀ tọ̀yọ́ State kò ń sòru ló ṣẹlẹ̀, ojúmọmọ ní. School bíi mẹ́ta náà dẹ̀ ni wọ́n lọ. School bíi mẹ́ta ni wọ́n lọ.
Náà ti kó àwọn èèyàn yẹn.
Wọ́n ti lọ káwọn èèyàn. Ah, ó burú o, ó burú jáì o. Ọ̀rọ̀ Nàìjíríà yẹn, ọ̀rọ̀ burúkú ni o. Ọlọ́run ló mọ bí Nàìjíríà ṣe ń lọ yẹn. Ọ̀rọ̀ burúkú ni nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, kò ń ṣe nǹkan gidi o. Àwọn olóṣèlú yẹn, olórí burúkú ni gbogbo wọn o. Kò sẹ́ni tó wúlò o. Ẹ tán bá máa tọ́lọ̀ bá máa ba ayé wọn jẹ́ bọ́n ṣe wà yẹn, àwọn olóṣèlú yẹn ló yẹ ká kọ́kọ́ deal pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ lòmíì láàyè sá.
God bless you, baba. Kò séèyàn gidi láàrin wọn, kò sẹ́ni tó fẹ́ràn wa láàrin wọn, kò sẹ́ni tí ń ṣe tiwa láàrin wọn. Olóṣèlú òfò wo, àbọ̀n fẹ́ ṣòfò dànù ni, àbọ̀lọ́n fẹ́ kọ́ wọn ni, ọ̀fẹ́ lọ́n fẹ́ báyé yín jẹ́ ni. Hello, sir.
Bàbá mi, ẹ kú ètò.
Yes.
Ẹ jẹ́ kí n lóòkè gbọ́ yín. Ẹ wò ó, ẹ kú ọ̀rọ̀ ilé wa.
Gbìyànjú.
Ẹ ṣe, ẹ ṣe gan ni. You are wonderful person, very wonderful.
God bless you, brother.
Bàbá, wọn ní kí tó bá ń kojú gbà ẹni.
Ó ń pòwe fún ni.
Ẹ̀yin náà lè máa ta lóhùn ní ìgbọ́ Yorùbá púpọ̀.
Ó ń pòwe fún ni.
Ṣé ẹ rí, ó máa ń ṣe mí láàánú tí àwa ọmọ Yorùbá tá a bá ti a kì í mú nǹkan wá ní foundation, òkè la máa ń wò. Mo kọ́kọ́ máa ń ṣe àwọn fídíò kan, mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wa tó bá ń bú Tinubu. Ó yẹ ká bú Tinubu bọ̀ lọ́wọ́ tó rí tó wà nílẹ̀ yìí. Ṣé Tinubu ò fún wọn ní security allowance ní ló fa gbogbo eléyìí? First thing kọ́kọ́ ṣe, ó dà pé àwọn tó bá ní Nàìjíríà ò dá kíníkan kíníkan. Mo láwọn ọ̀rẹ́ tó wà ní ìjọba sà, máa pe àwọn ọ̀rẹ́ mi pé ṣé ẹ̀rí allocation gbà ni? Wọ́n á ní wọ́n rí gbà. Ṣé wọ́n fún wa lówó ni? Even bàbá yìí tó ń dọ́bọ̀ owó ní ìṣe politician. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sà? A ti sùn nílẹ̀ Yorùbá o. Mo fi àkókò yìí, mo kọ́kọ́ fi rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ń gbọ́ ètò bàbá yìí. Anybody tó bá preach fún yín, ìbájọ́ ní church ni, ìbájẹ́ mùsùlùmí, tẹ́ ẹ bá ti mọ̀ kí gbẹ́ ṣe, tẹ́ ẹ mọ ayẹta ṣe, ẹ lọ ṣe sára yín o. Tẹ́ ẹ bá ti mọ òkí gbẹ́, tẹ́ ẹ mọ nǹkan kan, nǹkan kan jí lè yìí tẹ́ ẹ lò tó mọ́ra, bàbá mi, ẹ lọ ṣe o. Nítorí kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ẹni tó bá ti Bíbélì àtàlùkùránì, tó bá ti fi gba nǹkan lọ́wọ́ ẹ̀, fàtúlù ní o. Ìtumọ̀ fàtúlù ni pé it is a go. Ẹ má jẹ́ kán fi ọ̀rọ̀ ẹnu Wọ́n fi tàn wá jẹ o. Ẹ ṣe program kan ní ọ̀sẹ̀ tó lọ. Mo pè sórí ẹ̀ sà. Ara nǹkan tó jẹ́ à ń sọ lélẹ́yìí. Nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ yín pé ẹ kíní kan kíní kan, mo mọ̀ pé mo mọ̀ kọ́ ọmọ Yorùbá àtàtà ní gbogbo nǹkan tẹ́ ẹ kẹ́ ẹ sọ tágbàlagbà yẹ kó sọ òun lẹ̀ sọ níjọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sà, ọ̀rọ̀ tí àwọn bàbá wa ṣe lélẹ́yìí sà, tá a fi kó sí wàhálà tá a wà yìí o. Ẹ fi wọ́n lẹ̀, ẹ máa ṣe kíní kan kíní kan. Mi rọ pé àwọn yẹn ló wá ṣe kíní ló dá ilé ìkàlẹ̀, ṣùgbọ́n ogun tá ń jà wá sà, ogun ẹ̀sìn ni o. Àwọn mùsùlùmí inú igbó náà ń gbé o. Ṣé láwọn mùsùlùmí tó wà nílé tó jọmọ Yorùbá tó bá ń gbọ́ mi, mùsùlùmí ọlọ́bẹ̀ ni ẹ o, àti fẹ́wù. Mùsùlùmí ọlọ́bẹ̀ ni ẹ ní ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó máa spẹ́ sà ní kíní ní Mali nsìn. Wọ́n ní káwọn ọmọ Mali, ẹ lọ wo history yẹn, nígbà tó kọ́kọ́ gbé Ìsìlámù débẹ̀ sà, wọ́n wà sọ àwọn Mali, wọn gbà. Nísìnyí àwọn Mali wá gba Ìsìlámù. Nígbà tó gba Ìsìlámù, nǹkan tó ṣe ni pé wọ́n wá lu àwọn ọmọ tó jẹ́ indigenous Mali. Wọ́n kọ́kọ́ lò wọ́n, wọ́n kọjú ìjà síra wọn. Alùsùn náà ń bá kọ̀dẹ̀rí àjà gbogbo wọn. Ṣe é láwọn tó wá gba Mali sí sà, wọn ò gbọ́ èdè Mali. Àwọn èèyàn wá wà nínú gómìnà àwọn tó wá ń kó àwọn pípò yìí. So àwọn èèyàn lọ́jọ́ wá ń pa àwọn Mali gangan sìn. Wọ́n ti gba Mali dé ìdajì. Ẹ lọ wo nǹkan tí mo sọ, tó bá jẹ́ ọ̀rọ̀ ni mo pa àti ẹni tó bá wà tó bá ń wo nǹkan tó ń lọ. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sà, ẹ má jẹ́ ká rò síbòmíì. Àwọn ìsìlámù lélẹ́yìí o. Ẹlòmíràn máa sọ fún èèyàn ọmọ Yorùbá pé kò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó kì í pa ẹ, kì í ṣe Muslim nílẹ̀ Yorùbá o. Àwọn tó wà nínú igbó yẹn, ẹ lọ gbọ́ gbogbo àwọn wàásù wọn, gbogbo àwọn yẹn, àwa Yorùbá wọn tẹ̀ kà á sí Islam. Kò sí ibi tá a máa dé ní mọ́ṣáláṣí sà tá a máa jẹ́ ká kírun fún wọn, tá a máa jẹ́ ìmáàmù lé wọn lórí. Nǹkan tó ń bà àwọn èèyàn lẹ́rù nìyẹn sà, tó fi ń sọ̀rọ̀ nípa Oríyọmí. Ẹ má pàrọ̀ fún yín. Àwọn nǹkan tó ń bà wá lẹ́rù nílé, because ẹ máa gbogbo àwọn tó ń bọ̀ fún ìjọba ní ilẹ̀ Ọ̀yọ́ sà, ṣẹ̀ríà ẹ̀wọ̀n tẹ̀yìn báyìí kan mò ń wo oníṣẹ́ ó lóun máa gbé ṣẹ̀ríà wọlé. Ẹ máa wọ wọn àti ìgbé ṣẹ̀ríà wọlé. Gbogbo eléyìí ń ṣẹlẹ̀ ń sìn sà. Ìlọrin tá a lùsì, ẹ̀sìn náà fi gbà á lọ́wọ́ wa. Ẹ wo, mo wo fídíò tí nígbà tán ní káàkiri àpáti nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe program tó dáa nígbà tí Aláàfin lọ tó lọ kí àwọn èèyàn Yorùbá ní kínní. Ẹ wo nǹkan tí àwọn tó wà láàfin pẹ̀lú ẹ̀mí àsọ̀sà wọ́n ní àwọn làwọn níbí, àwọn fi ẹ̀sìn gbá bí ni. Wọ́n ní bàbá àwọn ló fi ẹ̀sìn gbà ẹ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti ní fídíò yẹn lọ wá kan sà. Wọ́n ní bàbá àwọn ló fi ẹ̀sìn gbá bí. Wọ́n ní ibi tí èèyàn bá ti ṣubú lẹ́lẹ́kejì, ó ti yẹ ká ṣubú lẹ́lẹ́kejì ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá, mo fẹ́ bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa, I hate anybody, kò sí nǹkan kan tá I hate anybody gbọ́. Ìwọ tó o bá lòkì gbẹ́, ìwọ tó o bá ní ayẹta, ìwọ tó o bá ní nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ṣe síra wa. Torí mi mọ sẹ́rí fídíò yẹn, mo fi Elédùmarè ṣẹ́ni mo wò ó bẹ̀ sí sùkúlẹ̀ ní ni pé ah, torí mo kọ́kọ́ wo èmi fún ara mi pé mo bímọ, ìyẹn number one. Mo wá wo pé àwọn ọmọ tó ń kó lọ inú igbó yẹn, mo wá wo bí parent wọn ṣe máa rí lẹ́nu. Mo kọ́kọ́ wò pé ókè o, báwo ni ókè ẹni tó jáde nínú ilé, mò ń bọ̀, mo fẹ́ sáré lọ ṣe school o, wọn ò rí. Ó wá dẹni tó ń dún lọ́rùn. Kí náà ń ṣe ń bẹ̀? Aláwọ̀ akúbárò náà ṣe o. Ẹ má jẹ́ kán tàn yín pé wọn kì í ṣe mùsùlùmí o, ìjà ẹ̀sìn náà ń kó bọ̀ o. Gbogbo ọmọ Yorùbá tó bá ń gbọ́ bí wẹ́ẹ́ mùsùlùmí ni mí, kíníkan kíníkan, wọ́n máa yanjú ẹ̀ dànù ni o. Ẹ jẹ́ ká múra nílẹ̀ Yorùbá o. Ṣé ẹ rí Mákindé, bí ìmọ̀ nǹkan tí mo lè sọ sọ̀rọ̀ máa yẹn, mo rí ló fẹ́ lọ fún presidency kìíní kan, eléyìí tó ń jẹ lẹ́nu ò tí gbé mi. Mo wá tún lọ fẹ́ lè tó wà nínú igbó. Ṣé irú ó yẹ kójú máa tì í? Ó yẹ kójú máa tì Mákindé fún ara ẹ̀ ni. Àwọn ọba ló lè rí halẹ̀ mọ́ àwọn ọba kó máa nínú kan ló bá Olúbàdàn jà lẹ́nì ẹ̀hún àti kìnní kan fẹ́ yọ lóyè. Nǹkan kan tó yẹ kó fojú tó gan kò fojú tó. The only way out ni pé kí Gani Adams, olóyè Ìgbòho kan ṣiṣẹ́ papọ̀. Ẹ má jẹ́ kán ká fàjà láàrin wọn mọ́. Ẹni tó bá ń bú wọn, ẹ stop ẹ. Èèwọ̀ ò lè kò lè help wa nílẹ̀ Yorùbá. Kò sí bí olóyè ṣe fẹ́ ṣe nǹkan tó bá ti bá Gani Adams, bóyá Ọ̀yọ́ làwọn Gani Adams sọ̀yọ́, tó lóye sọ Oǹdó, information á lè máa kanra wọn. Ìlú òyìnbó tèmi ń gbé ní state by state, tẹnìkan bá sáré báyìí, fugitive ní wá ti ok, ẹnìkan bọ̀ o. Ibi tó lóye bá ká ọmọ ogun tiẹ̀ sí, á lè bá Gani Adams sọ̀rọ̀. Ok, ebo náà wà, wọ́n wà lókè ògùn o. Ok, ẹ má worry, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Mi ì mọ gbogbo àwọn tó máa ń jáde tó máa ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ lẹ́yìn kíní kan, mi ì mọ nǹkan tó ń rò wípé ká máa bára wa jà, bóyá òun ló lè òun náà ti pààyàn sìn. Mo pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ bá ń gbọ́, Bàbá yìí ń try tiẹ̀, nǹkan tó lè ṣe ló ṣe, platform tó lè fi ṣe. Ẹ jọ sá.
Lágbára Ọlọ́run.
Ẹ tó bàbá wa, ẹ jọ, ẹ jọ.
God bless you, brother mi.
Ẹ ṣé gan ni.
God bless you, brother mi.
Ẹ nípa ya gbogbo àwọn tó ń gbọ́ wa, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé ìjà ẹ̀sìn ni o.
Àmín o. God bless you, brother mi.
Ẹni tó bá ní kì í ṣe ìjà ẹ̀sìn, má dá wọn lóhùn. Ẹ ṣé gan ni.
God bless you, brother mi. All right, brother. Well, okay. Hello. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ sà o.
Yẹ káalẹ́, sir.
Kẹ́mi Ọlọ́gbọ́n, ẹ̀kú ètò.
Yes, sir.
Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa o.
Àmín, bàbá.
Ẹ jọ, nǹkan tèmi lè rí sọ sí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí, ó dàbí ẹnìkan wípé ká sọ pé ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ká sọ pé wọ́n ti approve state police. Ìyẹn ni àbá tún sọ pé yóò tún rọrùn díẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, àwọn ọlọ́pàá tí ó wà gan ní state gan, nígbà tí gómìnà bá sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ máa lọ máa gba approval l'Àbújá kan tó lọ. Then àwọn security tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní fúnra wọn, ohun ìjà tí agbára wọn sì rà nígbà tí wọ́n ní state police, ohun ìjà tí agbára wọn ká láti rà, kò ń ṣe tí wọ́n lè lo AK-47 táwọn people yẹn ń lò. Ṣùgbọ́n èmi rò ó lọ́kàn mi báyìí nílẹ̀ Yorùbá yìí o, nítorí tó ń ṣẹlẹ̀ báyìí, gẹ́gẹ́ bí bàbá yẹn ti sọ, ikú tó ń pojú gbà ẹni ni o.
Òwe ló ń pa fún ni.
Òwe ló ń pa fún mi o.
Bẹ́ẹ̀ni.
Ní tèmi rò lọ́kàn mi báyìí ni pé tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún governor kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá ni kán team up pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ yìí, kán team up, kán reinforce wọn, kán fún wọn lówó. Mi ò fẹ́ mention, ṣùgbọ́n ká tún mention náà torí bóyá ó lè work. Irú bàbá wa Ìgbòho ṣàyí, torí pé ó ti kékéké, ó ti pariwo kán pé kán yọ̀ǹda wọn sẹ́mọ̀, kò kàn lè dédé kiri bọnú gbó láì jẹ́ pé bóyá kó bá lọ́wọ́ àwọn
Rárá o. Ìjọba gbọ́dọ̀ lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ni.
Tó tí wọ́n bá fún wọn ní agbára, kán wá kán raise owó fún wọn. Ṣe rí àwọn people wọ̀nyí yìí, ah, ṣe bíbí náà lásán wà tí a máa ń gbọ́ tàn bàbá wa láti yọ pé ẹ wífà lè jòkó lọ.
Ẹ kí sásárà bàgbó.
Gbogbo nǹkan wọ̀nyí á lé wọn sọnù. Tí agbára ìbílẹ̀ àká wọn. Ṣùgbọ́n wọ́n nídìí ìfọwọ́sowọ́pọ̀ gómìnà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Àwọn gómìnà wọ̀nyí yìí, wọ́n láti team up bígbà tí Akérédolú wà láyé, kí gbogbo wọn team up nílẹ̀ Yorùbá, kán sọ̀rọ̀ àǹdí ara wọn. Even also tí ẹnìkan bá ń dá tiẹ̀ tí wọ́n á gbé ẹni bá ti ń gbọ̀ tún yọ náà ń gbòsì yọ o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí wàhálà ò kàn wá.
Àmín o.
Kán jọ̀ọ́, kán bá wa reinforce àwọn ọdẹ ìbílẹ̀ kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan, kán fún wọn ní owó, kán lọ wá agbára níbi tágbára bá wà.
God bless you, Baba.
Ká dojúkọ wọn, ká lé wọn sọnù.
God bless you, sir.
So tẹ́mi rí ń bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ Àmín sir.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
God bless you, sir. Yes. Kí wọ́n dẹ̀ ra nǹkan ìjà olóró tó kúnjú òṣùwọ̀n tí wọ́n lè fi compete, kí wọ́n rà fún wọn. Hello, sir.
Tó kúnjú òṣùwọ̀n tí wọ́n lè.
Hello.
Hello sir, ẹ pẹ̀lẹ́ sir.
Yes, sir.
Ẹ rà sir, ẹ pẹ̀lẹ́ sir.
Àwa ni, sir.
Ẹ bàbá, èmi á gùn fún ọ kì í agbára Ọlọ́run.
Àmín. Àmín, sir.
Ẹ ti ṣe rántí pé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ọ̀pọ̀ ní gbogbo media tó ń ṣiṣẹ́, even tí wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ti máa pariwo ọ̀rọ̀ tó ń bọ̀ yìí pé ó ń bọ̀, ń bọ̀, kìíní tí ń bọ̀, ọ̀pọ̀ ní gbogbo media tó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ ń rí i, bàbá mi, ṣe rí, èmi kọ́ lèmi ń bẹ̀rù òun ni pé tí Tinubu bá gbéjọba yìí lẹ̀ pẹ́rẹ́, mi ò fi ibì kan like Tinubu tẹ̀ ń wò yìí láti bíbá síbẹ̀ yẹn o. Ìyà tó máa jẹ Nàìjíríà, ìyà tó máa jẹ ilẹ̀ Yorùbá ń gbé weight ni o.
Wọ́n ń ṣe press up lọ́wọ́.
Wàláì, press up gidi ni o. Ẹ̀bẹ̀ kọ́, èmi ò bẹ̀ Tinubu lẹ́bẹ̀ kankan. Kó jọ, kó jọ, tó bá jọ, kó jọ. Èmi ò mi mọ nǹkan tí mo lè fi gbóríyìn fún títí láéláé.
Ó kò ṣáà yọ ilẹ̀ Yorùbá kò nu Nàìjíríà, kọjá bá tiwa lọ, torí wàhálà tó ń bọ̀ níwájú kékeré ni gbogbo wọn ń gé ọrùn bọ́lẹ̀ yìí o. Bàbá mi, ẹ gbàgbé pé àwọn kan wà ń lo òyìnbó. Ṣé ilé ìta ń sọ tábà ní ká sọ tọrọ ká ṣé òpó ṣiṣẹ́ tó lówó lọ́wọ́, kì í ṣe ilé ló ti lè gbádùn ẹni?
Ilé ni o.
Ilé làbọ̀ sinmi oko.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ àtọ́ra wa. Bàbá nílé kọ́ làbọ̀ sinmi, ilé làbọ̀ sinmi oko. The only solution ni kí wọ́n ṣàjọ. Ẹ wo ọjọ́ tí Sunday Igboho, ibi tẹ́tí wọn bá àwọn pípì yìí ń fẹ̀mí wa takala, wọ́n fi ń tàfàlà ni. Ẹ wo ọjọ́ tí Sunday Igboho ti ń pariwo. Ìjẹ́ tí Sunday Igboho bá bọ́ sínú igbó, tí bàbá Sunday Igboho bá bọ́ sínú igbó, tí wọ́n mú Gani Adams, tí wọ́n tún kó àwọn ọmọ kọ̀ọ̀kan nílùú, tí wọ́n tẹ̀lé wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́yìn àwọn pípì yìí, ìjẹ́ kò ní móríyìn wá fúnjọba? Sunday Igboho béèrè ₦1 lọ́wọ́ ẹnì kankan o. Bàbá, ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ ń sọ lẹ́nu yìí, àwọn ará bí ìkẹlẹ̀ mọ̀ pé kà ní wọn. Kí ló tèkì wọn pé ó yá àtìlẹ́yìn bọ́ sígbó? Bàbá, mo gbọ́ latest kan lénìí.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.